Ògo díẹ̀ ní pin, kọ́lọ́ má ṣe ní tiẹ̀. Ògo díẹ̀ ní pin, kó má ṣe ní tiẹ̀. Ògo díẹ̀ ní pin, kó má ṣe ní tiẹ̀. Ní agbára Ọlọ́run. He's a very strong man. He's a good man. He's a very hardworking man. Ìgbà tí mo pàdé ẹ̀, mi ò torí nǹkan kan fẹ́, torí pé wà hardworking, and I will keep saying it. Mi ò fẹ́ torí pé alhamdulillahi, ó ń grow sí lójoojúmọ́, everybody ń grow sí lójoojúmọ́. Kò ní báyìí nígbà tí mo fẹ́, but mo dúpẹ́ pé ẹsẹ̀ mi dánú ilé ẹ̀. Tí ẹsẹ̀ mi ò bá dánú ilé Máyọ̀wá Àlì, kò ní súnlé.
Mo sọ, mo ní Sátidé tó bá máa dára, Jímọ̀ sálátì mọ̀, Sunday tó bá máa sunwọ̀n, Sátidé sálátì, Sátidé sálátì mọ̀. Mo lóṣù May tá a bọ́ sí, oṣù congratulation ni fáwọn òṣèré orí ìtàgé wa. Ẹ̀yin olólùfẹ́ mi nílé, ẹ tún máa bá ń tẹ congratulation Táwa Ajíṣefínní, congratulation Táwa Ajíṣefínní. Àwọn òṣèré orí ìtàgé lọ́kùnrin lóbìnrin àtàwọn olólùfẹ́ wọn mọ̀ tó ti ń bá Táwa Ajíṣefínní, wọ́n ti ń bá yọ̀, wọ́n ń bá dúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ bá tún wáṣẹ́, ẹ farabalẹ̀, ẹ wo fídíò yìí tán, torí pé oore tó wọlé tó Táwa Ajíṣefínní, oore tó wọlé tó, ó tún ti kéde ńbẹ̀ páwọn tó ń wáṣẹ́ o, àwọn tó ń wá ẹni tí ó bá wọn ṣiṣẹ́ o. Kì í sì ṣe èèyàn kan, kì í ṣe èèyàn méjì ni ń wá. Ẹ ṣá farabalẹ̀, ẹ wo fídíò yìí tán. Oore èwo ló ṣẹlẹ̀ sí Táwa Ajíṣefínní? Gbogbo ẹ̀ pátápátá la bá wọn dúpẹ́, la bá wọn yọ̀. Oore eléyìí ọ̀kàyà ọ̀kàmọ̀mọ̀ kábóore yọ̀, ire wa ó lè tẹ̀ wá lọ́wọ́. Mò ń bọ̀ ná, ẹ má ì lọ ibì kankan. Ẹ gbọ́ látẹnu Táwa Ajíṣefínní kí n tó wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Ògo díẹ̀ ní pin, kọ́lọ́ má ṣe ní tiẹ̀. Ògo díẹ̀ ní pin, kó má ṣe ní tiẹ̀. Ògo díẹ̀ ní pin, kó má ṣe ní tiẹ̀. Ní agbára Ọlọ́run. He's a very strong man. He's a good man. He's a very hardworking man. Ìgbà tí mo pàdé ẹ̀, mi ò torí nǹkan kan fẹ́, torí pé wà hardworking, and I will keep saying it. Mi ò fẹ́ torí pé alhamdulillahi, ó ń grow sí lójoojúmọ́, everybody ń grow sí lójoojúmọ́. Kò ní báyìí nígbà tí mo fẹ́, but mo dúpẹ́ pé ẹsẹ̀ mi dánú lé ẹ̀. Tí ẹsẹ̀ mi ò bá dánú lé Máyọ̀wá Àlì, kò lè òun kò lè tí dìbí tó dé. Ní í ṣe obìnrin tó ń ní ọkùnrin lára ló ṣe rí rere ṣe, nítorí tí tọkùnrin bá fẹ́ ṣe nǹkan tó dáa gan, tóbìnrin bá jẹ́ oníjọ̀gbọ̀n àbí tó bá jẹ́ obìnrin tó ń wò pé irọ́ o, àfẹ́mí àfẹ́mí ọ̀pẹ ò lè ṣe dáadáa. Mo wá tọrọ lẹ́yìn nítorí pé mi ò ní lára. Mo tọrọ lẹ́yìn fún ara tèmi náà nítorí pé mo fẹ́ kó ṣe dáadáa, kó dẹ̀ rí rere yẹn ṣe, kí tèmi náà dé, tèmi náà ṣe dáadáa. Máyọ̀wá Àlì, ikú òjijì ò ní pa ẹ́. Iṣẹ́ òògùn ló ń ṣe, mọ́tò ló ń tà, mọ́tò ló ń wà, ògùn ò ní fẹ́ jẹ́ wẹ̀, o ò ní là lọ́ọ̀dẹ́. Ọjọ́ tí bí bá ń palẹ̀, ò ní sí nínú ilé. Ọjọ́ tí bí bá ń pọ̀nà, ò ní bá wọn ìlọ́nà. Wàá borí ọ̀tá nídìílé ìyá, nídìílé bàbá, níbi kíbi, wàá borí ogun lágbára Ọlọ́run. Ọlọ́run ti ṣẹ́ lógo, ogun ẹ̀ kò ní wọ mi. Ọlẹ́ a máa lọ sókè sí ni. Eléyìí ìbẹ̀rẹ̀ oore ló máa jẹ́. And of course, this is not your first property, but this is the òun ló huge jù. Bó ṣe wá huge yẹn, nítorí pé nǹkan tó fẹ́ tó dẹ̀ dàníyàn sọ, Ọlọ́run dẹ̀ fàṣẹ sí, Ọlọ́run dẹ̀ kò ní ṣe kì í ṣe mímọ̀.
Lánàá lọkọ Táwa Ajíṣefínní, eyín Máyọ̀wá Àlì, tó ń ta mọ́tò, tó ń ra mọ́tò, lọ́lọ́run máa jogún oore ńlá kan fún un. Oore wo lọ́lọ́run ṣe fún un táwọn àáfàá fi péjọ, tí wọ́n fi ń bá a yọ̀, tí wọ́n bá a ṣàdúrà? Máyọ̀wá Àlì ti kọ́ òtẹ́ẹ̀lì ńlá tó kàyàmọ̀ àwòsífìlà àwòdámẹ́nu sí inú Ogun State. Omi ẹkún bọ́ lójú ẹ̀ nígbà tó fẹ́ máa ṣàdúrà níwájú àwọn alálàáfáà. Ó ròyìn pé òun jẹ ìyà, ó tún fi tó òkun. Ẹ jẹ́ á gbọ́ látẹnu ọmọ oní nǹkan. Mo sọ fún yín, ẹ̀yin tẹ́ ẹ bá ń wáṣẹ́, ẹ má ì lọ ibì kankan o. Ọ̀rọ̀ tún kàn yín bí eléyìí náà. Mò ń bọ̀ ná. Ẹ jẹ́ á gbọ́n tí Máyọ̀wá Àlì gangan, eyín ọkọ Táwa Ajíṣefínní, tó náà sọ níwájú àwọn àáfàá nígbà tí ó bú sẹ́kún pé èmi ló ṣèyí fún Ọlọ́run, mo mọ̀ ọ́ lóore. Mò ń bọ̀ ná, ẹ subscribe.
Kàṣá máa dúpẹ́ ló tọ́. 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 Ọ̀rọ̀ wa ò ẹjọ́ wẹ́wẹ́. Kàṣá máa dúpẹ́ ló tọ́. Kàṣá máa dúpẹ́ ló tọ́. Ọ̀rọ̀ wa ò gbẹ́kún rárá. Kàṣá máa dúpẹ́ ló tọ́. Kàṣá máa dúpẹ́ ló tọ́. Kàṣá máa dúpẹ́ ló tọ́. Ọ̀rọ̀ wa ò gbẹ́kún rárá. Kàṣá máa dúpẹ́ ló tọ́.
Máyọ̀wá Àlì ò lè sọ nǹkan kan, ẹkún ló bú sí pé Mo dúpẹ́, mo mọ̀ lóore. Gbogbo àwọn òṣèré orí ìtàgé ńlá jàǹkànjàǹkàn ni wọ́n ti ń tẹ congratulation, congratulation eyín sínú comment section Táwa Ajíṣefínní nígbà tó fi fọ́nrán náà síkànnì ayélujára pé ẹ máa tún wo oore tọ́lọ́run tó ṣe fún family mi, ọkọ mi mà tún ti kó òtẹ́ẹ̀lì tuntun. Ó ní kì í ṣe lè ní àkọ́kọ́ oore tọ́lọ́run ṣe fọ́kọ mi, ṣùgbọ́n eléyìí kàyàmọ̀, ó peléke. Ẹ wá já gbọ́ àwọn wo ni ń wá tí yóò bá wọn ṣiṣẹ́. Ẹ já gbọ́ lẹ́tẹ̀nu Táwa Ajíṣefínní. Ẹ̀yin tẹ́ ẹ bá ń wáṣẹ́, tẹ́ ẹ jẹ́ graduate, tẹ́ ẹ jẹ́ BSc, HND, OND, APP, PDP àti gbogbo ohun tí èèyàn bá máa gbà. Ó yá, ẹ gbọ́ látẹnu Táwa Ajíṣefínní. Mò ń bọ̀, ẹ má ì tún lọ ibì kankan. Ọ̀rọ̀ tó kù tá a tún sọ.
Opportunity right now at Alije Luxury Hotel and Apartments in Ijebu, Ago-Iwoye to be precise. So if you're a graduate and you have 2 years, at least 2 years work experience, please send your CV to Alije Hotel in Ijebu, Ago-Iwoye, and please follow them on Instagram at Alije Luxury Hotel on Instagram. It is a newly built hotel. So wọ́n á pè yín fún interview. Phone number tẹ́ máa ní ìdánwò send ẹ̀sìn yín tẹ́ bá ti chat wọn lórí DM wọn at Alije Luxury Hotel. Tẹ́ bá ti wá ríṣẹ́ yẹn tán, torí ẹ̀yin èèyàn ẹ̀ bàjẹ́ gan, ṣé mo pé èmi lọ́lọ́ ń lò fún yín sìn tí mo bá yín wá iṣẹ́ báyìí. Tẹ́ bá wá ríṣẹ́ yẹn tán, ó lè ní kó wá wá lọ́kàn tiẹ̀ láti lọ jà, because àwọn èèyàn wa funny gan. Anything hotel, lounge, bar, gbogbo ẹ̀, ẹ lè ẹni tó níbẹ̀ gan, ẹ lè gbé báyìí kẹ́ ẹ yá jẹ, ẹ kẹ́ ẹ yá jẹ. Ẹ má bà mí lójú jẹ́, kọ́ má sọ pé táwa ló bẹ́ẹ̀ ní ìwáṣẹ́. Má bà mí lójú jẹ́, kò sọmọlúàbí, kò fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, má jalè. Wọn ò ní jẹ́ lówó salary, wọ́n á gba salary. Àwọn tip kéékèèké tó máa fi ń dùnyàn nínú wọn máa fún ẹ. Má kọjá yìí ẹ ṣó ti gbọ́? Ẹ̀hẹ́n, má bà mí lójú jẹ́, torí mò ń sọ ń sìn, torí olè ló máa wà lọ́kàn ẹ̀ lómi pé tó máa ti pè mí báyìí, máa débẹ̀ pé ah, ajé ló kalẹ̀ yé ilé ọlá rèé, o lè sọ́dà woro torí ìwọ kọ́ ló dá wọn lọ́lá. Bẹ́ẹ̀ ni mo.
Aha! Mo rò pẹ́yìn náà ti gbọ́ látẹnu ìyàwó oníǹkan èèyàn Táwa Ajíṣefínní, eléyìí tọkọ rẹ̀ èèyàn Àlí tó ṣẹ̀ṣẹ̀ sí àgbàyanu àwòsífìlà àwòdàmẹ́nu òtẹ́ẹ̀lì ńlá sínú Ogun State. Wọ́n ń wá ẹni tí ó bá wọn ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ṣiṣẹ́, ẹ má gbàgbé, ẹ sọ ohun tí Táwa Ajíṣefínní ẹ sọ. Ó lè ṣeé ṣe kẹ́yìn náà já wọn kan tí ó jẹ́ ara àwọn tí ó jẹ́ lucky tí ó padà ríṣẹ́ nínú òtẹ́ẹ̀lì náà. Ó sì ti ṣe kìlọ̀, ó ní ẹ má lọ ọbẹ̀, kẹ́ ẹ lọ́ọ́ dábẹ̀rú, ẹ lọ ọbẹ̀ kẹ́ ẹ lọ́ọ́ ṣiṣẹ́ ni. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹni ọba bóníire yọ̀ ńkọ́, ire tí ẹnu ó mọ̀ tẹ́ lọ́wọ́. Ẹ já bóníire yọ̀ o. Ire tiwa náà ó lè tẹ̀ wá lọ́wọ́ ni. Ẹ máa lọ sábàlá àríwísí, ẹ tẹ congratulation. Tẹ́ ẹ bá ti tẹ congratulation tán, ẹ tún wá share fídíò náà ṣáwọn olólùfẹ́ yín kó kanlé kó kankó. Ó ṣeé ṣe kẹ́yìn orí ẹni tí ó wọ́n wáṣẹ́ o.